Ayọ̀ bàbá máa wọlé, èmi ní ò wọlé, eyín ní ò wọlé kó wa wá. Kí la fi ń fi báyìí kí yín padà sórí ètò yín, ètò wa, Ọpọ́n Fàájì.
Baba God, you took it love for me. Yes.
Bẹ́ẹ̀ ni, níkànnì aláyọ̀ yìí, ìkànnì Ọmọlérí Radio 2.3, your ultimate connection to the world.
No be sex is never hard, oh, but you give me my
Bẹ́ẹ̀ sì là ń fún àkókò yìí kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa, ẹ̀yin tí ẹ mọ̀ ń sọ pé ọmọ òlérí lèmi ò mọ̀ gbọ́sẹ̀, ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ sí wa.
Ojoojúmọ́ ni.
Àbẹ̀lẹ́dùn àkó máa nífẹ̀ẹ́ sẹ́yìn náà.
Wọ́wọ́wọ́rọ́.
Àbí Ọlọ́run pé gbogbo ohun tẹ́ ẹ bá ń dáwọ́ lé kó máa yọrí sí rere.
Máa kíni máa kíni.
Bẹ́ẹ̀ ni káyé rí yín, kán mọ̀ yín, kán sì mọ̀ nífẹ̀ẹ́ yín náà. Because tí kò bá sí ẹ̀yin, kò sí àwa.
In my life.
So ní gbogbo ìgbà la máa dúpẹ́ fẹ̀yin tí ẹ̀ ń ṣe tiwa, ẹ̀yin tí ẹ láwa lẹ́mọ̀ gbọ́sẹ̀, ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ wa, àmọ́ rírì yín.
Because you took it love for me. Baba God, you took it
Because ẹ̀yin lè jìkà tó mú aṣọ wa dúró.
Enemy come for me. Baba God, if you go to war.
Bẹ́yìn bá wa ń gbọ́ wa, ẹ polówó wa fẹ́ni tí òun náà ò tí ì gbọ́ wa wípé kó máa gbọ́ Ọmọ Ìlérí Rédíò, nítorí pé àwa náà la tó bẹ́ẹ̀.
Baba God, you took it love for me.
Bẹ́ẹ̀ sì ni àwa kọ́, Ọlọ́run ọba ló dé wa ládé, tá a fi máa ń fi ọpẹ́ fún Olúwa ní gbogbo ìgbà nìyẹn. Ẹni tí ò bá mọyì èèyàn kò lè mọyì Ọlọ́run. Bá a ṣe ní mọ̀ ọ́n, tá a dẹ̀ sì nígbàgbọ́ pé Ọlọ́run ló ń dé wa ládé, bẹ́ẹ̀ náà la nígbàgbọ́ pé ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ ń nífẹ̀ẹ́ sí wa, ẹ̀yin náà lè yan wa, ẹ̀yin náà láṣọ tó ń bò wá ní ara. Bẹ́ẹ̀ bá ṣe wá ń gbọ́ wa lọ́sàn-án èní, tàbí tẹ̀yin ṣe ń gbọ́ wa lọ́jọ́ àkọ́kọ́, Ọpọ́n Fàájì lápètò. Alright, today is Good Friday, right?
Listen to us now.
Àádẹ́ tí ń lọ fún kíni? Àá ti ń lọ fún weekend. Kí là ń pè ní weekend gan, ẹ̀yin èèyàn mi? To me, I feel weekend is for relaxation. Alright, a ṣe ń ṣiṣẹ́ kọ̀ mọ́ láti Monday, Tuesday, Wednesday, Thursday. Wọ́n lẹ́ni tó bá ń ṣiṣẹ́ gbọ́dọ̀ lásìkò tí ó fi sinmi, tí ó fi ṣeré. So weekend wa gbọ́dọ̀ spend it quite okay, so that tó bá tún di next week, next week kò ní wà too stressful.
Ọ̀rẹ́ mi ò dúpẹ́ ló ọ̀rẹ́ o, dúpẹ́ ló ọ̀rẹ́ o. Ayé mi jẹ́jẹ́ mo lọ sí o, dúpẹ́ ló ọ̀rẹ́ o.
So a dẹ̀ máa ń kọ́ àwọn olùgbọ́ wa nípé báwo lẹ́yìn ṣe lé lórí weekend ní tí weekend yẹn fi máa ṣe kí ni tá a fi máa weekend. A máa mẹ́nu bà lórí ètò every week. Ǹjẹ́ yín gbàgbọ́ pé drinking alcohol is actually a way of relaxing? Ṣé nǹkan tí ń jẹ́ fàájì lọ́dọ̀ yín nìyẹn? Ẹ wò ó, níbí báyìí a máa sọ fún yín àwọn nǹkan kọ̀ọ̀kan tí ẹ lè máa ṣe tó jẹ́ pé ó máa energize yín, ó yẹ yín nílé, tó yàtọ̀ sí ká máa mu ọtí nìkan.
What is difficult for you is also difficult for somebody. No dey use emotion better.
Bẹ́ẹ̀ni, what is difficult for you is also difficult for somebody. So wherever it is you are, be grateful. Indeed, gratitude should be our day-to-day activities. A gbọ́dọ̀ wà nú ẹrú tá a máa dúpẹ́ ní gbogbo ọjọ́. Because níbi tí wọ́n wà tó lérò pé ah ah, kí wàá lè ti gbogbo ẹ̀ wá rọ̀ fún mi báyìí. A lot of people want to climb that. A lot of people want to climb there because they wish to be where you are. Bẹ́ẹ̀ sì ni ìwọ jẹ́rú tí ò mọpẹ́, tó wọ́n rò pé bò tèmi ṣe á rí báyìí. Hey, gbọ́n wọn ní bẹ́rù bá mọ̀núrà mọ̀pẹ́ dá. Bí o bá rò ó dáadáa, wàá rí i pé níbi tó wà yẹn, ha, ọpẹ́ tọ́ sí ẹ. That's why we're telling you today. Ọpẹ́ yóò limit f'Olúwa nìkan. O gbọ́ àwọn tó ń ṣe ribiribi mẹ́wàá, mẹ́sàn-án, kódà ẹni tí ń ṣe ẹyọ ọ̀kan náà ayé ẹ. It's not too bad if you can just send a text message. Oh, Mr. Sunday, Bó tiẹ̀ jẹ́ pé mo kì í ṣe pé owó lẹ̀ ń fún mi, àmọ́ gbogbo ìgbà tí mo bá ń ṣiṣẹ́, kódà bó bá jẹ́ pé ó kù díẹ̀ káàtó, ó ní bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ òwúrí tó yẹ pé ha, inú mi á sì tún dùn láti continue láti máa ṣiṣẹ́ yìí. Hey, káwa aya náà ká máa ṣe kíni, ká máa try láti mọ ṣe kíni, láti mọ dúpẹ́ fáwọn baálé wa, because iṣẹ́ tọkùnrin ń ṣe ò ṣe kékeré. Ó burú tí ọkọ náà bá ń dúpẹ́ fún ìyàwó rẹ̀ wípé ìyàwó mi, àmọ́ mọ̀ ọ́ lóore, aya rere ní ẹsẹ̀ òótọ́ láya tán fi ń yangàn láwùjọ. Kò burú tóbi bá ń dúpẹ́ fún ọmọ, ọmọ tí ò bà yín lórúkọ jẹ́, tí ò bà yín nínú jẹ́, tó ṣe pé bẹ́yìn bá ṣe ń rí báyìí, inú yín á ṣáà máa dùn ní. Oh, come on, ọmọ mi, inú mi máa ń dùn tí mo bá ti rí ẹ. Inú mi dùn pé mi mo bí ẹ. Inú mi dùn pé mo kọ́ ẹ lẹ́kọ̀ọ́ tuntun rẹ̀ kọ́. Bí ọmọ náà bá fẹ́ ṣe tí ó mọ̀ pé inú òbí òun ò ní dùn, á rántí pé inú bàbá mi ò ní dùn tí mo bá ṣe báyìí. So we are telling you today, dear listeners, ẹ jẹ́ á kún nínú ẹrú tí ó mọ̀ dúpẹ́ fún Ọlọ́run, fún àwọn èèyàn.
Singing for you tonight. When I dey on speed, mo jack kilometer. I don't play a show at you. When I dey on speed, mo jack kilometer.
Ọ̀rọ̀ sókè wa nìyẹn lórí ọpọ́n fàájì lọ́sàn-án òní, ká tó mọ̀ lọ síbi agbára lọ́sàn-án òní.
When I dey on speed,
Kí ni nǹkan tá a fẹ́ kọ́ yín?
I don't play.
A fẹ́ kọ́ yín bí èèyàn ṣe máa ń jẹ́ èèyàn tí àwọn èèyàn á máa respect, how to put yourself in a respectful way so that people can respect you, because ẹni tí kò bá fira rẹ̀ síbi àpọ́nlé, àwọn èèyàn náà ò ní pọ́nlé.
I don't play. Kilo, kilo, kilo. One jack kilometer.
Bẹ́ẹ̀ ni kìlómítà lẹ́ ń gbọ́, Bójúlókọ feat Zinoleesky. Ṣé ẹ jẹ́ ká fi orin yìí lẹ́lẹ̀ fún yín? Bẹ́ẹ̀ ni kẹ́ láǹfààní láti gbọ́, kẹ́ ẹ gbádùn rẹ̀. Nígbà tá a bá dé, ètò náà máa tẹ̀síwájú. Èmi ní kọ́kọ́ mo wà lórí ètò. Ẹ̀yin ará alẹ́ tẹ̀ láǹfààní láti gbọ́ wa, àwọn tó wọ̀ wá fétéfété lọ́mọ lérí ti.
When I dey on speed, mo já kilometer, kilometer. Ọ̀gá dé owó mítà.
Àwọn tó ń wò wá tefetefe lórí Ọmọ Ìlérí OIT lórí YouTube channel wa, wọ́n ti máa rẹ́ni tó wà nílé afẹ́fẹ́ pẹ̀lú mi, omidan tó rẹwà. Ẹ wá pọn fàájì lẹ́ ń gbọ́, ẹ má yín kúrò ńbẹ̀. Nígbà tá a bá dé, ètò náà yóò tẹ̀síwájú. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbádùn orin tá à ń play fún yín yẹn. Of course you need that. Ẹ ní láti relax.
Kilo, kilo, kilo. Baba, zino, zino, zino. Zino, I'm with you, fancy. Give me love with you, fancy. When I dey on speed, mo já kilometer, kilometer. I don't play a show at you. When I dey on speed, mo já kilometer. I don't play a show at you. Kilo, kilo, kilo. Kilo, kilo, kilo. Kilo, kilo, kilo. Kilo, kilo, kilo.
So is there any training that we can find out? Máa kọ́kọ́ sọ̀rọ̀
Ìkànnì Ọmọ Ìlérí Radio 2.3 bílẹ̀ bẹ́ẹ̀.
Initiating rage process.
There's this part
Loving you is primary, only you no plan B. When I dey sing my melody, ìwọ ló gbé harmony. Obi mo, my baby, carry go, carry go. Obi mo, ọmọdé àwa dára. Obi mo, my baby, Obi mo, everything for my baby.
Ẹ má fagilé tí wọ́n bọ̀ ó, kẹ́ má fi wèrè wé mi. Ẹni bá lò ló lè mọ̀, àbó lè ṣàlàyé mi. Àwọn ọmọ bẹ́tà tí pọ̀, keep your money tó bá ń bọ̀.
Lókè lókè la máa lọ, ẹ̀rí pé Balenciaga yẹn yàtọ̀. Baby wa ọkọ mi ò ráyè kéèyàn fẹ́ràn kan jẹun.
Thank you for watching.
Kò jẹ́ ló jẹ́ ọkọ̀ ṣé wọ́n nìkan ẹgbẹgbẹ̀rún àgbà Vanessa.
Thank you.
Ẹbẹ̀rẹ̀ mú kẹ́gbójú yé ìṣe mẹ́ta. Olówó lọ́lọ́yún. Ẹ̀sùn kirikirike bọ̀m̀bọ̀ mẹ́tẹ̀ máa jókòó ó di dandan. Super extravagance lọmọ èmi làṣàkẹ́ mẹ́dùn. Baby, you catch my feelings, ah. I'm getting bigger. You dey shock my head like Ghana. This your booty, are you from Ghana? Ọmọ olómi ká máa nà wọ̀nyà má ṣe jẹ́ kọ́ mọ̀. This your booty fit to jà wáyà ó gàdé sọ́mọ̀. Gbàdí yẹn fẹ́ kí n ṣe wáyà ètò yọ àdá.
Yes.
Ọmọ olómi lè nà.
Ọ̀pọ̀ fàájì lè ń gbọ́ o.
No pressure.
Níkànnì ayọ̀ yìí ni Ọmọlé Radio 2.3.
Ọ̀gá dé. Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin olólùgbọ́ wa, ẹ̀yin tẹ́ ń wò wá fọ́tọ́fọ́tọ́, mo sọ fún yín mẹ́, mo ní màá mú nǹkan tẹ́ ẹ máa sọ, àwọn tips tẹ́ ẹ máa ṣe láti to stay
Ọmọ pé I dey find my way nípa tẹ́lẹ̀ ló kọ́ stop my rain.
in a space that people will give you that respect that you want, that you need. Wọ́n lára gan máa ń fún àpọ́nlé, ìyẹn gbọ́dọ̀ mọ̀ wà níbí yìí, níbi àpọ́nlé. Kódà tẹni tó bá dẹ̀ fira rẹ̀ sípò àpọ́nlé làwọn èèyàn máa pọ́nlé.
Olúwa ní ṣọlá. Yáyá.
Bẹ́ẹ̀ ni, Olúwa ní ṣọlá, àbí Olúwa nínú ọlá rẹ̀ kó ṣàánú wa, kó fọlá rẹ̀ kó fi mọ̀ mí, kó fi mọ̀ ẹ̀yin tẹ́ ń wò wá, kó fi hàn ẹ̀yin tẹ́ ń gbọ́ wa fétéfété nílé báyìí. Kí wàá ní màá kọ́kọ́ mọ sọ fún ẹ̀yin olólùfẹ́ wa lọ́sàn-án òní, ẹ̀ ń bò ènìyàn ṣe máa ń stay in a space that people respect you, how to respect yourself, because ẹni tó bá mọyì ara rẹ̀ náà làwọn èèyàn náà máa fún ní iyì. Alákọ̀ọ́kọ́ is know your worth. Èèyàn gbọ́dọ̀ mọ bí èèyàn ṣe nǹkan tí èèyàn worth pé, okay, this is the kind of thing that people should do to me, this kind of thing people should not do it to me. That's why tẹ́ máa rí most of all these billionaires, a lot of time wọ́n máa sọ fún un pé there are times, even if you know you can attain something, you dream higher than what you can attain, because nǹkan tó bá dream higher yẹn ni wàá máa work towards. Tó bá ti mọ̀ pé, okay, èmi mi ì fẹ́ kí anybody rí mi fín, bí ìtẹni tí ò tó mi ní àbẹ́ni tí mo tó tó mi, mi ì fẹ́ kó máa rí mi fín. You must know your worth first pé, okay, nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣe fún mi now, o ò gbọ́dọ̀ ṣe irú nǹkan báyìí fún mi. Then you set boundaries. Bí èèyàn bá ti ṣe pé kíní, tí èèyàn bá set boundaries or tí èèyàn bá mọ worth yẹn, kò ṣe ìgbéraga, kò dẹ̀ kí ń ṣe báwo la ṣe pé tí èèyàn bá set boundary kò fàjà wá. Nǹkan tó bá ti mọ̀ pé báyìí mi like tí èèyàn bá sọ̀rọ̀ sí mi báyìí, ah, lágbájá má sọ owó ọ̀rọ̀ báyìí sí mi. That's how to set a proper boundary pé, okay, this kind of things, don't do it to me, this kind of things, don't say it to me. Make it clear. Kì í ṣòjọ́ tí ẹnìkan máa ń ní pé àmọ́ kàn fi ń bọ́ ṣara mi náà understand, àwàdà ló fi ń ṣe, and you know yourself pé irú ọ̀rọ̀ báyẹn ò fẹ́, bóyá nínú àwàdà ni àbí nínú ọ̀rọ̀ anything. So the first thing is what? You know your worth. Believe you are valuable regardless of mistake or people's opinion. Don't let your mistake, your past mistake or people's opinion weigh you down to feel less of yourself pé, ah, mi já nǹkan, n ò lè kà mí kùn. Know your worth. Put yourself in a place that it is not where you are. Bẹ́ẹ̀ ni, tó bá mọ̀ pé, okay, mi tó báyìí, put yourself in that space and let people know that this kind of a thing mi nígbà tó bá ṣe nǹkan báyìí fún mi, mi nígbà. Ó mọ̀ ẹni tá a bá ti rí nìyẹn máa ń ṣe kékeré, nìyẹn máa tí èèyàn bá ti rí kíní kan nìyẹn máa ń lẹ̀ dímọ́. Tó bá fúnra ẹ ní some kind of boundaries and you put yourself in some kind of what pé, okay, this kind of things you're not going to do it to me, and you will walk scot free. I won't tolerate it. And if you do this kind of thing to me, I will not tolerate it. You set a boundaries. That's not a fight. That does not call for fight. That does not call for anything. That is what setting a proper boundaries. Pé nǹkan báyìí mi ì fẹ́, nǹkan báyìí mo fẹ́. Then you stick to that boundaries. Kì í ṣe pé òòjọ́ kan ẹnìkan kan máa wá sọ̀rọ̀ kan sí ẹ, àbó máa hùwà kan tó mọ̀ pé, ah, ìwà yìí mi like ẹ̀. O kò wá wá ní àmọ́ fi ń ṣàwàdà mi náà understand the power dání. Nítorí o bá ti mọ̀ pé ò fẹ́ láti kékeré, ìyẹn ó dàgbà kéèyàn tó kọ̀ kékeré náà nìyẹn tí máa ń kọ̀kọ̀ kọ̀kọ̀. So that's part of the way to know, set boundary for people to know how to treat you.
If I never see you, no ma lè jẹun, no ma lè sùn, no ma lè sùn. Doctor say me watching my sugar level. Your body turn me into rebel. Something must carry man go heaven. Dopamine, you take over my body, oh body, butterfly inside.
So if you are just joining us today on the show, this is T Omo Ileri Radio 2.3, your ultimate connection to the world. And the show right now is what Opon Faji. We titled it Evening Drive. Here we want to drive your evening, make you ginger yourself. If nobody like you, like yourself. If nobody wants to celebrate with you, celebrate yourself. And that's why we are here for you to ginger you, to give you vibe on vibe on vibe on vibe, and to be playing you some good music. And as well, you can ask for any music of your choice that you want us to play for you. Tẹ́yìn bá láǹfààní láṣẹ̀ṣẹ̀ máa gbé wa bẹ́ẹ̀ níta, wọ́n ní pé àbínibí ó yàtọ̀ sí ability. Ẹni tó bá sì ṣe kíni, tó bá sọ èbó ní àná, ó di dandan kó tú, ó di dandan kó tú. So gbogbo ohun tá a bá ń sọ lédè Gẹ̀ẹ́sì, ó di dandan ká máa tú fún yín ní èdè àbínibí. Nítorí tí ń bẹ́ẹ̀ kúrò láti ẹ̀kọ́ ni pé the way you can actually place yourself for people to respect you, and you say respecting yourself, for people to respect you, you have to respect yourself. And respecting yourself starts from how you treat yourself, the place value you place yourself, and the kind of thing you allow people to do to you. Because àwọn èèyàn máa ń tend láti treat a fuck up ẹlòmíì sometimes in a way that wọ́n ti mọ̀ pé ó kúkú máa gba gbogbo nǹkan tá a bá ṣe fún un. You don't need to lower yourself to make people feel good in life. You don't need to bring your worth down. You don't need to limit yourself to what people want. If that kind of a space you are creating is not something you want, do something that pleases you. Like, you don't have to do things that people actually want. And of course, you know this thing is not okay by me. Do something that, okay, put yourself in a place you want people to know you, how you want people to view you, the kind of value you want people to give you. Èyí là ń sọ pé, oh, you need láti below ara ẹ̀ nítorí pé, okay, I want everybody to like you. No matter what it is you do in this life, not everybody will like you. Bó bá wù ẹ́ kó o jí láàárọ̀, kó o kíyà, kó o ṣe gbogbo ẹ̀, kó mọ̀ wojú ayé káàkiri, everybody will not like you. So in fact, set a space for respect, like set a space for how people will treat you. Pé nǹkan tí mo bí mo ṣe fẹ́ káwọn èèyàn mọ̀ mí ni, bí mo ṣe fẹ́ káwọn èèyàn treat mi ni, because ìwọ ló lè gbéra ẹ sípò tí àwọn èèyàn á fi ṣe kí ni, tí wọ́n á fi respect ẹ. That's why we are telling you that the first thing to do is to know your worth. No matter what it is, no matter how, no matter who you are, no matter what it is your past might have, the things you might have done in the past, no matter how horrible it is, set a space for how you want people to value you by knowing your worth. Pé okay, bí mo ṣe fẹ́ jẹ́ kí èèyàn treat mi ní, tó bá tí èèyàn bá ṣe báyìí fún mi, mi ì ní gbà. Then the second thing is to set boundaries. Tí wọ́n bá ti ṣe fún ẹ, let them know, I don't want this and don't do this to me again. And we are telling you, you don't have to below yourself, limit yourself for people to love you. People that will love you will love you. The one that will not love you will not still love you. So that's the second point we mentioned before we go on a short musical break. Then the next thing is keep your word to yourself. If you set goal or make promises to yourself, follow them. I said that before. Okay, I will not love it if somebody call me or horrible. If anybody wants to call you horrible, tell them, don't you call me that name again. You don't need to make it in an abusive way. Make it something like make it as if you are setting a boundary. Don't you ever call me that kind of with that kind of names again. Tá à ń sọ ni pé tí o bá ti mọ worth ẹ̀, tó ti set boundary, keep to your word, keep your word to yourself. Bí anybody bá fẹ́ sọ pé okay, o ṣe wá rọ̀bọ̀ báyìí, ah, ọ̀rẹ́ mi, mo sọ wọ́rọ̀ mọ́, because it's a thing that I would not take. So the next time you say it, I don't know what I might say to you. You set a boundary, telling the person pé okay, ọ̀rẹ́ mi, mọ́ sọ, mọ́ pè mí lọ́rọ̀ bọ̀, mọ́ olórúkọ, ó mórúkọ mi náà. Kódà bí o bá sọ̀rọ̀ ẹ̀, tó bá jẹ́ pé ìyá alágbájá ni, ah, mummy kínní, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa pè mí lọ́jọ́ mi, because tẹ bá pè mí báyẹn lọ́jọ́ mi, mi ì mọ bí mo ṣe lè react sí. Next time kò ní pè ẹ́ báyẹn mọ́.
That's a way to set boundaries. When you know your worth, you set boundaries, keep to your word. If anybody wants to use anything or bring anything to you and you know it's something you're not going to take, make it clear to them. You don't need to fight them. You don't need to fight them. Let them know that the next time they do this, I won't take it. So next time, kódà bẹ́ẹ̀ lómi ìbá fẹ́ sọ máa ní, "Ah, ọ̀ mo pè lọ́rọ̀ bọ̀, bọ̀ ọ bá pè lọ́rọ̀ bọ̀, ọjọ́ tí mo pè lọ́rọ̀ bọ̀, ó ní kí n mọ̀ pé òun lọ́jọ́." Ó sọ bíi pé èèyàn ń pààyàn láṣẹ ní, ó ní, "Ah, ìyá kìíní, ẹ mọ̀ pè mí báyẹn mọ́, because ọjọ́ mi tẹ́ ẹ bá pè mí, mi mọ bí mo ṣe lè react." So those are ways to set boundaries. You keep to your word because people can be very, very corny sometimes. Àwọn míì wọ́n, they are naturally born like that. Wọ́n kàn ṣàfẹ́ máa, wọ́n máa fẹ́ push anger yẹn jáde látara ẹ, àbí wọ́n like máa belittle èèyàn. But when you know yourself, you know your worth, you set boundaries in it. And the fourth thing that I would like to mention is you don't have to, like, I'm still saying, you don't have to limit yourself to make people feel good about you. A lot of people are doing it, and which is not helping. You are in a workplace, wàá dé láàárọ̀, somebody that you know, you just, it's the person might be your, there's nothing bad in seeing your colleague or your senior staff and be like, "Oh, good morning, sir. Good morning, ma. Good afternoon, sir. Good afternoon." And if you are a type that is very traditional, you have all this traditional this thing, you can be like, "Ah, good afternoon, sir. Good afternoon." You don't have to, anything they want to do, ha, and I can help you, and I can do this, and I can, because they will see it in a form that in a way that they can actually use you anytime they want to use you. And you create that for them to see. You give them an avenue that they can make use of you anyhow they want. And by that, you are not respecting yourself. Instead, you are making people believing that you can be used just anyhow they want to use you. So you don't have to limit yourself. You don't have to just overdo things to please people. I'm not saying you shouldn't make people around you feel comfortable or be friendly with them. I'm not saying you shouldn't do that. You can be friendly with them in a well-respected manner, like, "Okay, good afternoon, sir." You can even, if you're a type that love to bow or something, you can do that. There's nothing bad in it. But set boundaries in the way you want them to view you. Because whatever it is you are telling people, be it with sign, symbols, or language, they will understand it. And whatever way you want them to treat you is what they will do, and they will continue to do. So let's go on for a short musical break. When we are back, we will be going to our next agenda on the show today. And of course, if you are just joining us for the first time, we have where we give you just a tips on how to spend a good weekend, or give you a tips about anything to motivate you or inspire you or energize you. And of course, we have a matter arising segment where we'll be bringing you things that are going on on internet round the globe, just to enlighten us and to educate us to know what is going on around our society, around our environment. And of course, I'm not alone on the show. My guest here today will be giving us her opinion on every matter rising matter that we are going to be discussing here today. Bẹ́ẹ̀ ni, fáfàní ẹ̀yin tí ẹ bá láǹfààní láti gbọ́ nǹkan tá a sọ, ọ̀rọ̀ ráńpẹ́ tá a fi educate ara wa lórí bá a ṣe máa respect ara wa. Ẹ má jẹ́ ká gbàgbé pé ká mọ worth wa. You don't have to limit yourself. O ò need láti bring ara ẹ down sí people's will or báwọn yẹn ṣe fẹ́ jẹ́ kó o rí. Be yourself and set boundaries. Even in your home, your various houses, within your in-laws, in your workplace, you can set setting boundary does not mean you being disrespecting others or fighting them. It's just a way of telling them, this is how I want you to treat me. And you don't have to bend for everybody. You see this one, ah, good afternoon, good morning, just to make everybody love you. The people that will love you will love you, and those that won't will not. So know your words, be what, set boundaries, and stick to whatever it is you want to. You stick to however it is you want people to. You stick to your word. However it is you want people to treat you, stick to it. You don't diverse. Okay, wọ́n pè ẹ́ ní ọ̀rọ̀ nǹkan tí kò yẹ pé kán pè ẹ́, wọ́n pè ẹ́ lé ní wá ní okay, bí àwàdà ló fi ń ṣe, jẹ́ kí n filẹ̀. Instantly jẹ́ kó mọ̀ pé ọ̀rẹ́ mi, má pè mí lórúkọ báyẹn mọ́, because next time tó bá pè mí, it's possible I won't take it lightly.
So next time, ọpọlọ irú èèyàn náà máa pé, ah, bá pè ní nǹkan báyìí kò ní gbà o. You are not fighting her. O ò dẹ̀ bú pẹ̀lú ọ̀rọ̀ yẹn, o kàn jẹ́ kó mọ̀ pé ọ̀rọ̀ báyẹn mi ì like ẹ̀, má sọ sí mi mọ́. So set boundaries, know your worth and stick to your word. May the Lord be with us. Let's go for a short musical break. When we are back, the program continues. I am still your radio companion, Aminat Ibrahim Abimbola, and with my guest, once we are back on the show, my guest will be what? Introducing herself to the listeners. Ẹ máa láǹfààní láti gbọ́ ohùn arẹwà lóbìnrin, because kò rẹwà lásán lóbìnrin, wọ́n tún rẹwà lóhùn ni. Ẹ wọ ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká lọ sókè ọ̀hún. Nígbà tá a bá dé, ètò náà yóò tẹ̀síwájú.
Ẹlẹ́dàá mi o, mi o, mi o, orí ìyá mi o, mi o, mi o, wọ́n fẹ́ kó bọ́lá mi o, mi o, mi o, má jẹ́ kọjá mi o, mi o, mi o, má kọ́lé máa ra lẹ̀. Alówó sẹ̀ máa ní mọ́tò, yeah. Ṣẹ́gun ṣó máa ṣẹ́gun ọ̀tá, yeah. Wọ́n á ṣàgolo dé pọ̀tá, yeah. Má kọ́lé máa ra lẹ̀.
Alright, we thank you, mommy.
Alówó sẹ̀ máa ní mọ́tò, yeah. Máa ṣẹ́gun ṣó máa ṣẹ́gun ọ̀tá, yeah. Wọ́n á ṣàgolo dé pọ̀tá, yeah. Dem say the boy you don dey pop up. See my belle, you don dey come up. Ẹlẹ́dàá máa sùn, ó yá turn up. Sundown for kini we dey chop up. They wan see me finish, mo lock up. Dem say the boy you don dey fuck up. They don forget the time wey me and my guys no get shoes, we dey only wear Dunlop. Ọlọ́run já ṣe kò gẹ́rẹ́, wàbí láì ta òbíkì. Ẹni tó bá ro kúrò wà kò ní kú kò ní rú ṣùgbọ́n á sì kì í. Wà á bomi fún mu kò lè mu. Wà á bóúnjẹ fún jẹ kò lè jẹ. Àwọn tó fẹ́ dá tẹyọ rú tó fẹ́ bá tẹyọ jẹ, báwo lẹ ṣe jẹ́? Mi o, mi o, mi o, orí ìyá mi o, mi o, mi o, wọ́n fẹ́ kó bọ́lá mi o, mi o, mi o, má má jẹ́ kọjá mi o, mi o, mi o, má kọ́lé máa ra lẹ̀. Alówó ṣẹ̀ máa ní mọ́tò, ṣẹ́gun ṣó máa ṣẹ́gun ọ̀tá, yeah. Wọ́n á ṣàgolo dé pọ̀tá, yeah. Má kọ́lé máa ra lẹ̀. Alówó ṣẹ̀ máa ní mọ́tò, máa ṣẹ́gun ṣó máa ṣẹ́gun ọ̀tá, yeah. Wọ́n á ṣàgolo dé pọ̀tá, yeah. Yeah. How many years now we dey on top? Dem say na juju we dey top up. They be treat me like I no get Baba God for back, Baba God wa lọ turn up. Now we balling and dem dey warm up. Now we go God get the love up. To hell with the champion you want from me, getting money like person wey dey World Cup. I see Ronaldo, all of them. Messi no Messi no Messi for them oh. I tell them say they love them. Messi no Messi no.
And if you are new in the game, make you go pay your tithes. Ṣé bẹ́ẹ̀ ló tajà máa fi ń bá ọmọ rẹ̀ ṣeré? Ó sì máa ṣàlẹ́gbà. Ẹṣin tó ṣíwájú ṣe bóun náà la fi ń jọba. Ó ṣe you dey dey there dey hate me when I am making my money. From Moscow to Malaysia, from Malaysia to Miami, kò káyé. Ẹ má lọ fọṣẹ yí mi o. If I like, I spend my money any way I like it o. No come near me, Mr. Toku Toku, and if you come see me, you go chop knuckle. Double wahala for everybody. I'm the owner of them body. Double wahala for dead body.
Abeg go stop am, Okoga dem Django.
I'm the owner of them body. But say you dey dey there, dey hate me when I dey hustle for my money. From Moscow to Malaysia, from Malaysia to Miami. Kò káyé. Ẹyẹ máa fọṣẹ yí mi o. If I like, I spend my money any way I like it o. No come near me, Mr. Toku Toku, and if you don't see me, you go chop knuckle.
Many many things happen for Ojuelegba.
And if you do anyhow, they love my ẹlẹ́gbà. Abi you find yourself oh,
inside Surulere.
Ó máa sáré gélé.
Wà á sáré kábàkábà.
From Ikeja to Bariga, from Bariga to Gbàgádà, from Gbàgádà to Mowe. Mo ṣe ń jayé mi kò káyé. The
Welcome back, welcome back to our program, your program we titled Evening Drive, lédè Yorùbá tá a pè ní Ọ̀pọ̀n Fàájì. Ẹ ò mo lérò pé ẹ láǹfààní, ẹ sì ń bẹ́ẹ̀ sì ni ẹ ń gbádùn orin tá a ti ń fún yín látẹ̀ẹ̀kan. Bẹ́ẹ̀ ni a pè Ọlámídé fún yín, ẹlẹ́dàá mi ò, mi ò, mi ò. Bẹ́ẹ̀ dẹ̀ ni a tún fún yín ní Òrìṣàfẹ́mi Double Wahala. All these music are actually old music.
Yes, that does make sense.
and a lot of people Tó make sense, tó lè ó lọ.
lyrics yẹn lásán The beat ó rọra ń lọ.
Tó lè jẹ́ pé nowadays people are not actually listening to them.
You won't believe this, but sometimes in future people will still go back and copy that beat.
to them Just like all these Barrister, all these Barrister music. Barrister music is not trending most of the. Even we that we are, we are still small when Baba is still alive or things like that. We tend to grow up and liking Baba song because you see the likes of this one, Reality, Democracy, and all that. You see, people listening to it, and if you listen to them, you know this is actually music. Àwọn eléyìí orin ni ó yàtọ̀ sí bá mi gbówó mi ò bá mi ṣe ṣàǹgbọ́n ní sọ. No, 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 kudos to them. Àwọn orin ìjọ yẹn, we need to bring them back to life.
But I think some of them are mixing Afrobeat and Fuji, together now.
Fuji Together.
Yes, I think there's something they call that's why they that Afrobeat is a combination of Afropop with Fuji.
Fuji.
Because look at this Asake song, Asake Fuji vibe.
Ẹ ẹ Mẹ́ta ẹ̀rẹ̀kẹ́dẹ̀múdé ẹ wò ó.
You see?
Ẹ̀yin aráalé, a lérò pé ń gbádùn orin tá a ti ń play fún yín látòrọ̀. Bẹ́ẹ̀ ni àwa la rí sàríyá, àwa la rí sí gbogbo ohun rere tó bá ń lọ káàkiri àgbáńlá ayé. Nítorí kíni? Kò sí nítorí nǹkan kan àfi fún ìgbádùn ẹ̀yin olùgbọ́ wa àtẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri gbogbo social media platforms wa. Ní báyìí, a dẹ̀ máa wọ bí matter arising segment wa. Kí ló ń ṣẹlẹ̀ lápá abẹ yẹn? Ibẹ̀ la wọ̀ báyìí nísìn àti ojú tí àwọn àlejò wa fi wò ó. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin tí ẹ̀ ń láǹfààní láti gbọ́ wa nílé, ojú tẹ̀yin náà bá fi wò, ẹ drop comment yín sí comment section, a máa máa kà á síta, a sì mọ̀ jẹ́ káwọn tó ń láǹfààní láti mọ gbọ́ wa náà mọ̀ pé òkè ojú tí àwọn míì náà tún fi wò ó lélẹ́yìí o. Bẹ́ẹ̀ ni àlejò mi lọ́sàn-án òní, ẹ jọ̀ọ́ bá mi dárúkọ yín fáwọn aráalé. Omidan tó rẹwà tó sexy ni. Ẹwà ẹ̀yìn aráalé, ẹ máa gbọ́ kó wọn ò sexy lásán, wọ́n tún sexy níbi ohun wọn. Ẹ wò èbó ò ṣe títí wa torí pé kí ni ọmọ abínibí là wá ṣe. Ẹ máa rí i pé èbó àwọn white ẹ pé kan ti kó wọn papọ̀ ní. So ẹ bá wa introduce ara yín fáwọn aráalé.
Ẹ kúrọ̀lẹ́ o, gbogbo aráalé, ṣàlàáfíà lẹ wà? Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa láti ìgbèríko, láti
Ẹ rí báwọn aráalé, àwọn aráalé náà ń kí yín, wọ́n láwọn ń dá a padà, àwọn gbèríko náà ń kí yín.
À ń kí yín lọ́tùn lósì, à ń kí yín pé ẹ kú gbogbo ìgbà wa o.
Ẹ kú tẹ̀ ń ṣe tiwa o.
Ẹ̀yin lá máa rí, àwa náà lẹ́ máa bá.
Bá. Alright, ẹ ṣeun gan ni àlejò mi. Èmi náà dúpẹ́ fún yín pé a pè yín, ẹ sì jẹ́ wa.
Ẹ ṣeun.
Adúpẹ́ pé mo dúpẹ́ pé ẹ wá join ètò mi lọ́sàn-án òní.
Ẹ ṣeun.
Ẹ ṣe rí, nǹkan nǹkan ló ń jà ràyànràyàn lórí afẹ́fẹ́. It is not this topic is not about we being a woman. Kò ṣe pé bóyá a mú wá nítorí pé okay, women's quarters ni, obìnrin ni wà náà, ẹ jẹ́ ká but a fẹ́ ẹ jẹ́ ká wo ojú tí àwọn aráalé náà lè fi wò. We saw a pastor saying women should cover their husband's shame. Ó ní pé kí àwọn obìnrin kí wọ́n cover, kó máa cover shame ọkọ wọn and receive the insult. Níbi ẹ jẹ́ kí n láàyè yín dáadáa, wọ́n máa yẹn jẹ́ yé wa pé even in infertility, that is, woman yẹn níbi fídíò yẹn, a lot of people, a lot of things are going on on it on social media. Like pé people are giving their opinion. A lot of people are even making it, girls, you see girls mimicking the woman, be like, okay, ó gbọ́dọ̀ ṣe. Where we see a pastor saying, tí ọkùnrin tí kò bá lè ṣe, tó jẹ́ pé òun ló cause tí ẹ̀ fi bímọ, tàbí tó tẹ̀ ní nǹkan tó ń ṣẹlẹ̀ nínú marriage yìí tí ó jẹ́ pé nǹkan tí kò dáa ni, women should take up that and they should cover their man shame. This is not about them bringing it online, but within the family, pé okay, nísìn bóyá ọkọ àtìyàwó wọn ò rọ́mọ bí, tó dẹ̀ jẹ́ pé ọkọ ni kò lè Kò ní capacity àti produce nǹkan tí wọ́n fi máa bímọ. Okay, ṣé nǹkan tí mò ń sọ yìí? The woman was like, women should cover up that shame, that that is our duty. Do you think women should do that, or is that a way of policing us? Because a lot of things, yes, because a lot of things nowadays, we see people saying women should do this, women should do that. Are we subject to be submissive to everything and take insults for everything? Is that how women should be treated, or do you think what she's saying is for the benefit of the women at large?
Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé wọ́n máa ń tábà wọ́n máa ń busó sínú sí Sí èèyàn lẹ́nu.
èèyàn lẹ́nu. Iṣẹ́ tó sì jẹ́ pé fùrọ̀ ló ti yẹ kó jáde.
Because in the society now, láwùjọ wa, if a woman is married and if in the next 5 years she maybe she did not give birth, the society does not care. They do not want to know what the cause is.
cause of the Problem.
They do not want to know what is going on.
the cause Of the problem.
They will practically pin the blame on the woman.
On the woman.
They don't know if they have had a conversation and wọ́n ti decide pé àwọn ò tí ì ṣetán láti bímọ. Bóyá 5 years span lọ fúnra wọn pé okay o, a máa fúnra wa lọ́dún 5, lẹ́yìn ọdún 5 la máa tó bẹ̀rẹ̀ sí ní ṣe okòwò ọmọ. Àwọn míì wà bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n máa ní okay, jẹ́ ká tètè ṣe ìgbéyàwó tá fẹ́ ṣe. Tó bá jẹ́ pé ìyẹn ló máa fi ẹ́ lọ́kàn balẹ̀ pé tèmi ní tiẹ̀ ní tòótọ́, jẹ́ ká ṣègbéyàwó. Ṣùgbọ́n ó dẹ̀yìn ọdún 5 ká tó bẹ̀rẹ̀ sí ní máa ṣòwò ọmọ. Ìyẹn wà. But ní situation tó wá ọkọ báyìí sí tí wọ́n ní pé kí obìnrin kó máa bo ọkọ ẹ̀ láṣìírí, tó dẹ̀ jẹ́ pé ọkọ yẹn ni kò lè ní kíní ẹ̀ ò lè dọ́mọ. Ṣé tó bá jẹ́ pé obìnrin ni, ṣán lè bo obìnrin ní láṣìírí bẹ́ẹ̀? Because gbogbo ayé ló máa gbọ́. Eléyìí ò ń sọ̀rọ̀ pé mo jóbìnrin, gbogbo ayé ló máa gbọ́. And nǹkan tí pásítọ̀ yẹn sọ lóòótọ́, ó make sense, ó make sense. Kó má jẹ́ ọkọ léèyàn gan, kó jẹ́ ará ìta gan. That's why àwọn doctor yẹn, tó bá gba any medical report nípa anybody, wọn ò ní ever sọ fún anybody. Kódà kó jẹ́ ìyàwó ilé ẹ̀, kó jẹ́ ìyàwó ilé, láì jẹ́ pé ọkọ ilé bá fi àṣẹ sí pé kán sọ, wọn ò ní sọ. Ó máa wà láàárín àwọn àti patient wọn. Kọ́kọ́ yẹn ní HIV àbí AIDS, kọ́ máa treat ẹ̀ báyìí, wọn ò ní sọ. Wọ́n kàn máa sọ pé kó máa wá fún regular check up ni until tọkọ yẹn bá tó fún wọn láṣẹ, because tó bá ti sọ, ó ti violate, there's what they call privacy. Ó ti violate privacy. Ó dẹ̀ ní section bí tó wà nínú medical law wọn, so wọ́n ti violate ẹ̀ nìyẹn, and ó ní nǹkan wọ́n máa ń sanction wọn lé lórí. So tí ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá ti wá wáyé, tó wá ní pé kóbìnrin máa bo ọkọ ẹ̀ láṣìírí, ṣé àwọn ọkùnrin míì wà
Wọn ò ní kó bò láṣìírí lásán o. Wọ́n ní pé tó bá bò láṣìírí, kó take shame yẹn wípé òun ní cause of that problem.
òun ní fault Why?
Like, even if the family are trying to like blame blame her pé kí ló dé tó fi lè bímọ, she shouldn't voice out and be like, "Èmi kọ́, ọmọ yìí ni."
blame the husband,
She should take the blame.
Bọ́ bá ṣe ń sọ̀rọ̀ sí má sọ nǹkan kó wá dákẹ́, kó má sọ anything.
Báwọn family bá ṣe ń sọ̀rọ̀ or even if anything has to do about, she should just keep quiet. Kó dákẹ́, kó mú ní iṣó inú ẹ̀gbọ́n àbí bọ́ọ̀lù ẹ̀ ṣe
Kó sì sọ iṣó inú ẹ̀kún àfipara.
Àfipara ni kó fi para, kó mọ̀ tú síta, kó jẹ́ pé tó jẹ́ pé gbogbo blame tó bá wá in.
Ṣùgbọ́n ó lè fi ọkọ yẹn lé àbí?
Ní tí ìyá yẹn ṣàsọ ni pé kó ṣàmì sure pé gbogbo blame tó bá wá, be it kì í ṣe pé bóyá fún infertility nìkan o, tó bá jẹ́ pé nǹkan míì náà wà tí kì í ṣe pé infertility nìkan, tí nǹkan míì wà,
Gbogbo nǹkan tó bá ṣàṣọ
tó bá ti jẹ́ pé nǹkan tó jẹ́ pé inú ilé wọn ni, kó jẹ́ kó obìnrin ló ń take blame yẹn, kó máa cover any shame that has to do with her man, she should cover it.
kò ṣáà ti máa Ó ti yé wa.
Ó ti yé yín. Ẹ wo, ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ náà ó gbẹnu tán. Àlejò mi gan wọ́n ní ó ti yé mi, ó ti yé mi. Kọlọ́run kó ṣàánú ìjọ obìnrin, kọlọ́run kó ṣàánú wa. A sì gbà ládùúrà fún àwọn, bẹ́ẹ̀ ni a sì gbà ní àdúrà fún àwọn tí wọ́n ń wojú Ọlọ́run pé Ọlọ́run kó ṣe àánú àwọn.
Kọ́lọ́run dákun kó ṣe àánú fún wọn, kó jẹ́ kíkíni, kó jẹ́ kán rọ́mọ gbẹ́jọ́. Ẹ wò ní báyìí látún ti mọ́ ọ lọ sókè ọ̀hún. Nígbà tá a bá dé, ètò náà yóò tẹ̀síwájú. Ẹ má gbé kúrò ńbẹ̀, mọ́ yín kúrò ńbẹ̀. Ọmọ Ìlérí Radio 2.3 náà lẹ̀ ń láǹfààní láti mọ́ ọ gbọ́. Bẹ́ẹ̀ ni àwa la làríyá, àwa la lohun gbogbo tó dáa tẹ́ ẹ mọ́ gbọ́ sétí yín, tẹ́ ẹ sì mọ́ jó sí. Bẹ́ẹ̀ sì ni Ọpọ́n Fàájì lètò, that is the evening drive here in Omo Ileri Studio, your ultimate connection to the world. Stay tuned, we'll be back soon.
Ọmọ Ìlérí Radio 2.3 station, àwa ni bàbá.
Yeah. Hold on.
Society wo ló
Oh, yeah. Oh, yeah. Nobody wanna give, everybody wanna take. Fine, fine girls want to give and take. Talking loud, want to follow one day. On your knee, want to pay one day. Oh yeah, totori me one time, talk. Totori me two times, toto. Totori me three times, toto. Totori me four times, toto. Oh yeah, totori me one time, talk. Totori me two times, toto. Totori me three times, toto. Totori me four times, toto.
I get a reason to feel my kissing. Open me before the deal met and started kissing. Told you I'll never change. You refuse to listen. You gotta love me for who I am, shit you missing. Ó gbìyànjú mo tiraka to give you contour. Ó lè kọ̀ǹkọ̀ kó fẹ́ kí n jẹ prọ̀kọ̀tọ̀. Fírígìdì frọ̀gọ̀dọ̀ máa kúrọ̀ fún mi sọ́tọ̀. Gàrí kóńgò kan tó pọn ó lè ló tán. Ó lẹ́jẹ̀ dirí gan iṣẹ́ tàbí chile gan. Fún mi ní dúró tó bá bí mi mílì gan. Wọ́n ti dílé gan, mo kọ́ ẹ̀jẹ̀ gan rílì gan. Jẹ́ mọ́ra síbi gíga òkè tó ga jù sílẹ̀ lọ. Mo kọ́ ẹ̀jẹ̀ mi tómi aláta sẹ́sẹ́. Ìsàlẹ̀ jọ̀lọ́f mi tó ta ṣe snẹ́snẹ́. Ògbẹ́ni wà ní bí Mario, mo máa pẹ́ bẹ́ẹ̀. Tó bá fẹ́ mi, tó bá pé náìtì, mo ṣì máa jẹ́ bẹ́ẹ̀.
Nobody wanna give, everybody wanna take. Fine, fine girls want to give and take. Talking loud, want to follow one day. On your booty, want to make one day. Oh yeah, totori me one time, talk. Totori me two times, toto. Totori me three times, toto. Totori me four times, toto. Oh yeah, totori me one time, talk. Totori me two times, toto. Totori me three times, toto. Totori me four times, toto.
Kò lè yọ wọlá, ṣe bízùn. Fún the boy jọ, yé bàrìbà yan season. Nǹkan bẹ ọlọ́run bọ̀, nothing do rí. A máa tún pẹpẹ sílẹ̀ bí Kọ́lá ọlé ọlá òwúrì. Told you I'ma get it like video and I'ma hit it. Figure eight, sẹpẹsẹpẹ tó soft tó wà lọ pretty. Ebe kí sáré bí fún my fence bàtà rírì. Tó bá ní level kan fún mi ní sand àbí community. Baby wá ní àpò ńlá tó dùn bí ti àbọ̀dì. Ó fẹ́ kí lè pipe gbé oṣẹ́ wọnú bọ́ọ̀dì. Mo ti gbàgbé wheel spanner sínú tíbi mo ti dáràn. Pákó sí wèrè mú fásá ní mímẹ́ náà bí láyẹn. But láyẹn tó bá bá aṣọ ẹ̀ bí pé kó máa sùn. Ọmọ tó ní beauty tó strike ju bí ti àṣù. Ibi yóò, ibi ká péré kọ́ máa látà sẹ́sẹ́ ọmọ tó ẹ̀ ti péré.
Nobody wanna give, everybody wanna take. Fine, fine girls want to get one day. Talking loud, want to follow one day. On your booty, want to make one day. Oh yeah, totori me one time, talk. Totori me two times, toto. Totori me three times, toto. Totori me four times, toto. Oh yeah, totori me one time, talk. Totori me two times, toto. Totori me three times, toto. Totori me four times, toto.
Connecting us on
Baby girl, I dey miss you. I dey miss you. I no fit wait to see you. I love you. Makachuku, you go keep person, no. See my ATM, take my pin, no. This a because you go one person, no. Anything what you need, let me know. If na money you want, I got it. Say na Gucci you need, oh. First class ticket to London. Money not the issue. If na money you want, I got it. Say na Gucci you need, oh. First class ticket to London. Money not the issue. I say not the issue. Oh, lo, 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 lo. Oh, lo, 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 lo. Girl, come be my queen, oh. Oh, lo, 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 lo. Oh, lo, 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 lo. Oh, lo, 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 lo. Girl, come be my queen, oh. Oh, lo, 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 lo.
Back to your show, our show, The Evening Drive, we titled in Yoruba or Ọ̀pọ̀ Fàájì.
Fàájì.
All right, we hope you've been enjoying the music so far. You know, the vibes and vibes and vibes and vibes. So we are in our Matter Arising segment, and we've talked about a topic like that before. Where Yes, infertility, where a pastor said women should cover up their man shame, even if it is infertility.
Infertility. Shame.
Like even
She take the responsibility for whatever happens in the marriage.
forever that happens in the marriage, that women are supposed to her, that's her own point of view, right? That women are to take every shame or everything that happens
They are to stand as a shield for their men.
For their men in anything that happens in their marriage. So now we're moving on to the interview one of our social media personnel and also an artist, ex Big Brother Naija housemate, Bam Bam Olawumi. I actually like her because there's this
Put Mrs. in her name, or she can for that.
Okay, Mrs. Mrs. Bam Bam Olawumi Adenibuyo. Adenibuyo. I think I'm correct. Yeah, I hope I'm correct. Pardon. So, one of our interview, she had one interview with one of these, all these page, all these interview page like that. I mean, interview, how will I say it, platforms like that. So where she, the man, they asked her about her marriage so far, and she was like, okay, marriage is all about trying to just understand each other. That they used to go for a lot of counseling and stuff like that. Do you understand? And at the end, she was told to, if she would give advice to like maybe people that are watching or people that want to go into marriage. Then in one of our words, she said her advice would be, before you go into marriage, if possible, you can do it, do without sex. So fáwọn tí wọ́n ńlá tí wọ́n gbọ́ tí àwọn abínibí tó ń bẹ délé, actress tiwa yẹn, obìnrin arẹwà yẹn, Bam Bam Ọláwùmí, one of our interview tó grant interviewer kan níbi ní platform tó lọ. So they asked about a marriage, pé bó o ní marriage and stuff like that. Ó dẹ̀ láǹfààní láti sọ pé okay, she's still building and the marriage is going fine, but she's still building. You know, marriage is all about building and building and building and wanting to be to change and make things work within each other. And then she was asked to give advice pé okay, kí ló lè sọ nípa nǹkan tó máa ń mú ìgbéyàwó dúró, like tó fún àwọn tí wọ́n ń láǹfààní tó ń wò ó, or àwọn táwọn náà tiẹ̀ ń bọ̀ lẹ́yìn. And she said òun máa advice ẹni tí kò bá ti marry, tó bá lè stay virgin, tó lè dúró gẹ́gẹ́ bí ọmọ obìnrin gbéńpé before kí ó tó go into marriage. So nígbà yìí máa ti mọ obìnrin lọ́dọ̀ àlejò wa lọ́sàn-án òní. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin tí ẹ̀ ń láǹfààní láti mọ wò wá kètèkètè nílé, ẹ̀yin náà lè drop message ojú tẹ̀yin bá fi wò ó. Ǹjẹ́ n tó wí yẹn, ojú wo lẹ́yìn fi wò pé kí obìnrin tí ò bá ti marry, tó bá lè dúró, kó mọ̀ jẹ́ kí anybody já ìbálẹ̀ rẹ̀ èyí tí ó fi lọ lé ọkọ, wípé it has a lot of advantage? To you, do you think it's like a rock to or something to build a good marriage? Pé kíyàn dúró kó mọ̀ já baálé ẹ̀ tí ó fi lọlé ọkọ, ṣé ó wà nù àwọn ọ̀nà tíyàn ń gbà lè ní ìgbéyàwó alárinrin dọjọ́ alẹ́? Bí tẹ̀yìn ara alẹ́ náà bá fi wò ó, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀ ní comment section. Ǹjẹ́ staying virgin till you get married has a lot of advantage to a long-lasting marriage? Ntẹ́yìn náà bá fi wò ó, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀ ní comment section. Ojú wo lẹ́yìn fi wò àlejò wa?
Lákọ̀ọ́kọ́, nǹkan tó sọ ó jánà because ó wà nínú Bible náà, ó dẹ̀ wà nínú Quran pé kí obìnrin wà ní ìsémọ́ tó máa fi lọlé ọkọ. Ìyẹn kan bó ṣe wà nínú Bible, bó ṣe wà kódà báwọn churches àti mosques bó ṣe ń preach, bó ṣe ń ṣèwàásù fún gbogbo àwọn youth, gbogbo àwa youth táwa ń tà, bó ṣe ń ṣèwàásù fún wa nìyẹn. But pé ìyẹn ló máa wá jẹ́ kí marriage last or ló máa jẹ́ kí wọ́n ò ní ní issue ní marriage, Ìyẹn lèmi ò agree pẹ̀lú. Because mo ti rí so many scenarios, so many cases bẹ́yẹn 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 tó jẹ́ pé àwọn àtọkọ wọn nìkan ni tí nǹkan dẹ̀ ń padà yíwọ́ later. Ìgbà míì gan ọkọ á sọ pé wọ́n wà boring. Ìgbà míì ọkọ á sọ pé kinní kan kinní kan kinní kan kinní kan lọ́mọ wọn ò mọ kinní kan. Oríṣiríṣi excuse. Ẹni tí ò mọ nǹkan kan, ẹni tí ò lè experience, ẹni tí ò ṣe bí ẹ̀yin tẹ́lẹ̀ experience ló yẹ kẹ́ ẹ tọ́ sọ́nà. Àwọn ọkùnrin mi, àwọn ọkùnrin kan tẹ̀ tó wá wà ń tà sìn tó jẹ́ pé àwọn tó wá sọ pé àwọn ò lè kọ́ èèyàn, àwọn fẹ́ ẹni tó ti lẹ́ experience làwọn fẹ́. Àwọn ọjọ́ tí mo gbọ́ online náà ni mo ti ń gbọ́ kínní, mo kàn ṣáà rẹ́rìn ni.
Wọ́n fi ní pé n tí ò bá wo Táyé ní òwú kọ́yìn.
Bọ́bọ́ yẹn ni pé kí ni òun ò lè ṣe kinní kan, ó pè fún òun pé ó pè òun kóun lọ fẹ́ ọmọ láti club, kóun lọ mú yàwó ní club, ó pè òun ju kóun fẹ́ ra àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ̀wọ̀n á wá ṣe kinní kan, wọ́n á máa là mọ́ àwọn lé àwọn lọ́wọ́, òun á ṣe gbá, wọn á complain, òun á ṣàwọ̀, wọn á complain, kinní kan ṣe gbá o, kinní kan ṣe gbá o, Jésù. Ó funny gọgbà tí mo wo interview wọn, kí làwọn obìnrin gan fẹ́ ṣe gan tó fẹ́ tẹ́ àwọn ọkùnrin lọ́rùn, torí kò yé mi. Bọ́ ṣe ráró ẹlẹ́jọ́, bọ́ọ̀n ṣe ráró ẹlẹ́jọ́, kí lẹ fẹ́ gan-an? Ìyẹn kọ́ ló máa determine marriage o. Ìfẹ́, communication ó ṣe kókó nínú ìgbéyàwó, even nínú relationship, because relationship tẹ́ bá ti ní, kódà kó jẹ́ pé ẹjọ́ wà, tẹ́ má ní ìkọ̀kọ̀ papọ̀ gan, tẹ́ bá ti ní relationship tó ti di pé distance ti ń wà nínú relationship, kó tẹ̀ tó di pé ẹ marry, ẹ ti mọ̀ pé Ọlọ́run ò so okùn ẹ̀yin méjèèjì pọ̀ nìyẹn, tètè já. Because tó bá ti di pé ó ti ń fì síbì kan tí ò ń ṣe 50-50, ó ti ń wọ́, ó ti wọ́ wá láti ilẹ̀. Nǹkan tó bá dẹ̀ ti wọ́ wá láti ilẹ̀, o ò lè sọ pé o ò lè expect kó dókè tán kó wá sọ pé o fẹ́ straight ẹ̀. Nǹkan ti wọ́ wá láti ilẹ̀, báwo lẹ fẹ́ straight ẹ̀ ńgbà tó bá dókè? Kò sí. So èèyàn gbọ́dọ̀ pay attention, èèyàn gbọ́dọ̀ pay attention gidigidi, lóbìnrin ni o, lọ́kùnrin ni o, èèyàn gbọ́dọ̀ pay attention. Spend time with your With your spouse.
spouse. Or fiancé.
Spend time with your fiancé. Yeah, I did not say you should go and pack and go to their house. So me, I did not support that one. Spend time, just go there, spend time, know the kind of person he is. Okay, tẹ imagine pé okay, tèmi àtẹni bá tiẹ̀ jọ wá ń gbé, jẹ́ mọ irú ìwà tí mo lè bá lọ́wọ́ ẹ̀. You understand? Jẹ́ mọ irú ìwà tí mo lè bá lọ́wọ́ ẹ̀. Jẹ́ mọ irú ìṣesí ẹ̀gbọ́n pa. Ó mọ bóyá tí wọ́n bá ṣe ń lọ lẹ́lòmíì ń dé. Ìṣèbí wọ ni wọ́n ń ṣe kínní. Ìwọ ni wọ́n lè ẹ ti jọ conclude pé ó dalẹ́ ọjọ́ ìgbéyàwó kí nǹkan kan tó ṣe kínní kan. Ó mọ bóyá ibi tó tí wọ́n bá ti lọ báyìí ni bàbá ti pe àwọn tí bí ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n.
Títáyé jáde tó Kẹ́hìndé wà wọlé.
Ní Kẹ́hìndé bá wọlé. So you need to spend time with them. Try to ẹ tún máa ti ọ̀rọ̀ sí wọn lẹ́nu lẹ́ẹ̀kọ̀ọ̀kan. A ní mo léèyàn kan tó jẹ́ pé tí ó bá tó bá lọ sílé, tó bá wà nílé boyfriend ẹ̀ báyìí, ó máa máa dáná o, ó máa máa sóúnjẹ. Ah, bọ̀bọ́ yẹn á máa sọ fún pé, ah, in fact, ọkọ tó bá máa fẹ́ máa gbádùn gan.
Ìyẹn jẹ́ pé kó yé ọ pé there is seriousness in what? In jokes.
Ìwọ ti wà nílé ọkọ lójú ara ẹ̀.
Ìwọ tí wọ́n ń ṣiṣẹ́ fún ọkọ lọ́kọ kalẹ̀.
Ìwọ ń ṣiṣẹ́ fún ọkọ lọ́kọ kalẹ̀. Àwọn máa sọ pé ah, tó bá tó bá ti travel àbí tí bá ti rí ẹ báyìí, nǹkan tí mo fi máa ń miss ẹ nìyẹn, iṣẹ́ ilé.
Ìwọ bá nìkan máa ṣàjà ara tiẹ̀ kalẹ̀.
Ọkọ tó bá máa fẹ́ máa gbádùn pé ó mọṣẹ́ ṣe. Sọ̀rọ̀ nìyẹn.
Alright, àlejò wa bọ̀, ó ní some circumstances tó jẹ́ pé ọkùnrin míì máa ń ṣàwàdà, ó gbúdọ̀ lọ́dọ̀ ti tèmi.
Àwàdà yẹn wá expensive, nǹkan tó bá wà nú ẹlòmíì ló máa sọ.
Lọ́dọ̀ títí ti tèmi, mo feel pé you have to understand the kind of a person you are dating.
Ẹ nà mo ti sọ ọ́.
Ṣé you understand? There are some guys tó jẹ́ pé tí ẹ bá jọ ń sọ̀rọ̀, ó máa sọ fún ẹ pé wo tó bá sọ fún ẹ pé màá fi ẹ́ lọ, máa ní "Ah, kò sí wàhálà." And of course, if you mean that word, like if you want to put it in action, ó lè fẹ́ pè ọ́ pàápàá ọ̀sẹ̀ àṣà náà wàhálà ẹ̀sẹ̀ á pọ̀ láì ó ní ṣe bí wọ́n ló mọ̀ ń sọrí kókó nígbà kan tẹ̀bí tí bá sọ̀rọ̀ ó mọ̀ sórí rẹ̀ ní kí ah, ìwọ náà mọ̀ pé lẹ́nìkan kẹ́nìkan kẹ́nìkan. So you have to actually understand who you are dating and as well notice jokes.
In seriousness. A lot of people are telling you their real being. They are telling you their real, well, they are telling their real intention to you.
And funniest part,
But because ó ti jẹ́ kí love yẹn kó cover ẹ̀.
And funniest part, there are some, I noticed that some men do something because me, I have a lot of male friends, a lot. I have a lot of them because they will, I will even advise me on this, advise me on this. They will. I used to learn from them a lot. I used to learn from them. I have one of them that will say, "Jókòó, jẹ́ kí n sọ fún ẹ, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, tó bá ní kò ṣe báyìí, wo tí èèyàn bá ti ń ṣe báyìí, tó bá ti ń ṣe báyìí." Learn from other people. Learn from their peers, gangan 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 gangan. Learn from their peers. Gbogbo nǹkan náà kọ́ ni fífẹ́, gbogbo nǹkan náà kọ́ ni, gbogbo èèyàn kan náà kọ́ ni èèyàn ń fẹ́. You should have at least one male friend that can advise you. It is them, so they know how they act.
I can actually take the idea of male friend, but
But you know, some people do not believe in male friends.
But when you say having a friend, I'm not saying in women's quarter we are not good. What works for you might not be what will work for another person. Okay, if somebody is telling you, ṣó rí tí ọkùnrin bá ti tó bá ti wà pẹ̀lú tó bá ti lejú mọ́ ẹ, máa wà careful o, mi ì tètè wo sign yẹn ni o, ó máa ń sábà lejú mọ́ mi. It's possible for your own man kó máa lejú, kó dẹ̀ jẹ́ pé òun dẹ̀ nífẹ̀ẹ́.
Ah, no.
So that's why a lot of time, so that's why a lot of time you need to understand the person you are dating.
People are like that. Like that. People are like that.
You need to understand so that it won't be like, "Ah, ẹ̀gbọ́n mi máa ti sọ fún mi rí pé tọkùnrin bá ti sọ pé mẹ̀ mẹ̀ yẹn, ó mì pé kò nífẹ̀ẹ́ rẹ o. Ẹni tí mo fẹ́ nígbà yẹn, ó máa ń sọ mẹ̀mẹ̀mẹ̀ lẹ́ẹ̀mẹ̀wàá, mi ì mọ̀, mi ì tètè notice ẹ̀ ní." Do you understand? What does not work for somebody might not be the cause of problem for your own relationship. So you need to, because ká bá sọ òótọ́, nǹkan tó ń ba most of marriage jẹ́ nísìn, maybe for my own opinion, because she's a láti word of Bam Bam, she was like, "Okay, be a virgin." That's part of it. Me, I will buy that if you can actually do. She said if you can do it, be a virgin to your marriage, because a lot of people face that problem in their marriage too. In as much as you see all these men saying, "Me, I don't fucking care even if my woman is not more like that." Do you understand? You will see some, they will be like, "But mo gbé mi, mo ṣe gbé ẹni." Do you understand? And those kind of words, yes, we have men that will do that, and those kind of words.
But for a man, for your man to say those kind of words for you, that means something must have happened in between. Because, oh, okay, imagine.
That's why I'm saying that our word
They cannot say such words to you. You cannot say such words to a responsible lady. You get what I'm saying?
That's That's what I'm saying. That a lady should put herself in a responsible way. If you know that being a virgin to your man house is what you want to be, do it. That will work for you. I will buy it and I will say it with my full chest. If that's what you want to do, do it. Because we've seen a lot of cases. Some men will be like, "I don't want a virgin," and you see a lot of men saying, "Eh, Ọlọ́run má jẹ́ ká padà sanwó fún nǹkan tẹ́lòmíì ti taste, taste and taste." So it works in some places, and whereas it won't work in other places. And I will urge our dear listeners, be it female or male or anybody listening, we should try as much as possible to do away with all this social media advice. You will see some men, they'll be like, "Don't spend too much on your woman. You are not the responsible. You can't marry a full housewife." It's possible for if having your woman 24 hours, 24 hours to yourself is what you want, do it. That's your own way of life. So men will be like, if you spend too much on your woman, ó máa máa misuse opportunity yẹn, ó máa máa ṣe nǹkan tí kò yẹ pé kó ṣe. Some women will be like, tó bá ní ọkọ nílé, tó bá ti rí tí kíní máa check phone ẹ̀ every time, máa dààmú rẹ̀, máa sọ̀rọ̀, máa ṣe pé kíní kan wàá fi mọ̀. No, you see, all these things we work online affect our relationship at times.
It's not it's not even hygienic for a woman to be checking a man's phone.
So That's another person's view.
Don't check your partner's phone. You don't have any business with that.
That is another person's view.
Yeah, you guys may trust each other, but do not check your partner's phone, because even if the man is not have been hiding anything, we have some people that are very silly. Yes, it may be maybe in a group now, maybe the person is falling for your man and all of that, but your man is not paying attention to him. Ó lè jẹ́ particular moment tí wọ́n check phone ẹ̀ yẹn ni one silly message kan kàn máa wọlé from her to him, and you feel that they are having anything together. Meanwhile, you will not know that that's how she used to send message, your man used to delete it. Then you feel like they are having something together. That's why she has the gut. But so sometimes for our
Listeners, sanity sake,
sanity sake, for our sanity sake, it is not right, it is not appropriate to check Your partner's phone. I can never check my partner's phone, and he cannot check my phone. Yes.
All right, viewers, that's our own view of point. Okay, ní ìbáyìí náà láti mọ̀ kí gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní láti join wa lórí ètò lọ́sàn-án tòní. Bẹ́ẹ̀ sì ni àdúpẹ́ fóníyàn, àdúpẹ́ fọlọ́kà, àdúpẹ́ fẹ́ni tó rí ni tó mọ́jú mẹ́ni, àdúpẹ́ fẹ́ni tó rí ni tó kí ni náà, because ẹni tó mọ́jú mẹ́ni ó sà rí wa, ó sì mọ̀ pé a ṣe exist. Ẹni tó rí wa tí ò sí bí pòun rí wa ńkọ́? Àdúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní láti join wa lórí ètò lọ́sàn-án òní. Àmọ́ yìí àmọ́ rírì yín, ẹ̀yin náà la fi mọ́ á kí wò wá pé ẹ̀yin náà láṣọ tó ń bò wá, nítorí pé bí kò sẹ́yìn kò sí ẹ̀yin. Ẹ wo point of view àlejò mi nìyẹn. Wọ́n ní pé kí ni, ẹ jẹ́ ká jìnnà sí fóònù àwọn bóyá fiancé wa ni àbí spouse wa. But from bam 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 bam, jẹ́ ká mọ̀ pé if it is something you can do, be a virgin till you get married. For my own point of view, be a virgin, I feel it is actually okay if you can do it. And as well, kí èèyàn kó mọ̀ rọra pẹ̀lú content tá a máa máa wò online, ká má máa implement some other people's way of life into our own way of life. What works for someone might not work for you. Ó lè jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ máa sọ pé okay, ọkọ mi máa ń ra wig fún mi, ó máa ń ṣe gbogbo ẹ̀ fún mi, kí wọ́n náà wá dúró nídùú pé mo gbọ́dọ̀ rí ẹni tó máa máa ra wig fún mi.
Ẹlòmíì tiẹ̀ ń parọ́. Fake life ti pọ̀ jù.
So mo gbọ́dọ̀
Fake life ti pọ̀ jù. Mo lọ́rẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ yẹn náà tó jẹ́ pé ó máa máa sọ ìgbà yẹn tó bá bí á ní boyfriend mi ló rọlé fún mi. Ìgbà tí wọ́n jà làṣírí ṣẹ̀tù ló ṣẹ̀ wá sọ pé òun kọ́ ló ra kinní yẹn fún mi, òun kàn fi bò ló láṣìírí wọn pé kí lẹ̀ ń parọ́ fún, kí lẹ̀ fi ń bò láṣìírí fún?
Tí pé kò Èmi mo Tọ̀, kí wọ́n á ní bíbò láṣìírí ẹ̀ rà lára títí tàwa just to make others just japa, hey, just to make others people feel like, okay, àwọn náà wà níbi bẹ̀.
Ǹjẹ́ wọ́n ti padà trailer ti padà jà
That's why we are telling you, we are urging you today, dear listeners, be it male or female, be it man or woman listening to us right now at home or on our social media pages, ẹ jẹ́ ká máa dúró níbi tá a bá tọ́ sí, ká má mọ gbáṣọ aláṣọ wọ̀, aṣọ tí kò fi tilẹ̀ pa, ó lọ gbáṣọ ọ̀rọ̀ bọ̀wọ̀. Ẹ dákun, bo ló ti fit ẹ̀? So ibi tó bá fit yàn ní kíyàn dúró sí, níbi tí ó létò àbágbéyàn sí, kíyàn gbàdúrà, kíyàn mọ̀ gbàdúrà pé Olúwa ṣàṣàánú mi níbí bẹ́ẹ̀ báyìí. There are a lot of times as a couple, ẹ jẹ́ ká communicate láàrin ara wa pé okay, ọkọ mi ò sì ṣe báyìí, á ṣèbí ńgbà tá a pàdé báyìí ló ṣe ń ṣe, kí ló rí lára mi tí ò like, àbí kí ló rí lára mi nígbà tó fi fẹ́ mi tó like, ṣé mo ti ń change ni tó ò nífẹ̀ẹ́ sí? All these kind of things will help our home, and I pray to God pé ilé wa, ọ̀dẹ̀ wa kò ní bàjẹ́ títí nígbà tá a tún fi mọ́ ọ pàdé lórí ètò yìí lọ́sẹ̀ tí ń bọ̀. Mo ní ẹbí sí ẹwẹ̀ sí ẹwà àlejò wa. Mo dúpẹ́ pé ẹ join wa lórí ètò lọ́sàn òní. Àdúpẹ́, àmọ́ yìí yín gidi gan-an ni. Bẹ́ẹ̀ sì ni adúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní láti join wa náà nílé lóko àti jákèjádò káàkiri. Ẹ wò ní báyìí náà láti mọ fílẹ̀ tá a tún fi pàdé lọ́sẹ̀ tí ń bọ̀. Bye for now. Kó tó má fẹ́ lómi kò èmi ò ní kọ́ tèmi ò lè báyìí.
Father Lord, I pray, Baba. Olúwa bless my way. Olúwa bless my.